Everyone, welcome to this new week of grace and mercy. The program is Daily Exegesis, and this new week we shall be talking about how to bear fruit in John 15, verse 1 to 8. The features are what is fruit, the kinds of fruit, achievements of fruit bearing, how to avoid corrupt trees, how to bear much fruit, how to avoid fruit destroyer. As you listen and share, the Lord bless you.
Good day.
A kú ọjọ́ òní,
We are in day two on fruit bearing.
a wà ní ọjọ́ kejì nípa èso èso.
Let us read John chapter 15, verse 1 to 8,
Ẹ jẹ́ ká ka Jòhánù orí ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹjọ.
Discussing about what Jesus Christ taught to tell us about fruit.
Èmi ni àjàrà tòótọ́, Bàbá mi sì ni olùṣọ́gbà.
I am the true vine. My Father is the husbandman.
Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú un kúrò.
Every branch in me that did not bear fruit, he will take away.
Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso,
The one that any branch that bear fruit, he will clean it so that it can bear more fruit.
òun á wẹ̀ mọ́ kí ó lè so èso sí Ẹ̀yin mọ̀ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín.
You are clean to now because I have spoken some things to you.
Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín Gẹ́gẹ́ bí ẹ̀ka
Abide in me, and I abide in you. That there is no branch can stay alone
tí ò lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà.
without staying in the branch, in the tree. It must be staying in the tree.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi.
So that you, if you are not living in me, I am the true vine, You are the branch.
Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀, nítorí yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan.
Whoever lives in me and I lives in him, he will bear much fruit. Because if you separate yourself from me, you cannot bear do anything.
Bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka,
If you are not living inside me, we are going to cut the person away like a useless branch, and it will dry up.
á sì gbẹ, á sì gbẹ.
It will dry up,
Wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n sì jóná.
and then they will gather the thing and throw them inside the fire, and it will burn.
Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó bẹ̀rẹ̀ ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín.
If you are abiding in me, and my words abide in you, you are going to ask for anything, whatever you desire, and God will give it to you.
Nínú èyí ni a yìn Bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn
In this is my Father is glorified, that you will bear much fruit, and you are going to be the true disciple. Now, when you look at from that verse 1 to verse 8, he mentioned about four levels of fruit bearing.
Tí a bá wò láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹjọ, ó sọ̀rọ̀ nípa oríṣiríṣi ẹ̀ka èso mẹ́rin.
He talks about the branch that did not bear fruit at all.
Ó sọ̀rọ̀ nípa ẹ̀ka tí ò so èso rárá.
He talks about the one that bears some fruit.
Ó sọ̀rọ̀ nípa ẹ̀ka tí ó so èso díẹ̀, èyí tó so èso púpọ̀.
He talks about the one that bear more fruit. And then he talk about the one that he desire much fruit.
Ó dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ka tó fẹ́ràn jùlọ.
So when you are in the condition of no fruit at all,
Tí a bá wà nínú ipò pé kò sí èso rárá, inú Ọlọ́run ò ní dùn sí wa.
God will not be happy with you. But He will do something in your life so that you can begin to bear fruit.
Ṣùgbọ́n á ṣe nǹkan nínú ayé wa torí wàá lè máa so èso púpọ̀.
When you are bearing some fruit, God will be happy with you, but God is not satisfied.
Tí o bá ń so èso díẹ̀, inú Ọlọ́run á dùn sí ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn.
He will do something in you so that you can bear more fruit.
Á ṣe nǹkan nínú ayé rẹ kó lè máa so èso púpọ̀ sí.
So that when you bear more fruit, God will be happy with you, but God will not satisfied with you.
Torí tó bá so èso púpọ̀ sí, inú ẹ̀ á máa dùn sí ẹ, kò ní tẹ́ lọ́rùn.
He will still do something in you so that you can bear much fruit.
Á tún sì ṣe nǹkan kan nínú ayé rẹ torí kó tún lè so èso púpọ̀ sí.
God wants you to bear much fruit.
Olúwa fẹ́ kó so èso púpọ̀ sí ní gbogbo ẹ̀ka tí ó bá wà.
And at every level you are, God will always do something.
Ó fẹ́ ṣe nǹkan kan nínú ayé wa.
God will always do something so that you can do more than you are doing.
Ó máa ṣe nǹkan torí ká lè ṣe ju ohun tá à ń ṣe lọ tẹ́lẹ̀.
And that is what we call spiritual maturity.
Nǹkan tí a dẹ̀ ń pè ní ìdàgbàsókè nínú ẹ̀mí.
That is what we call spiritual growth.
Ìyẹn là ń pè ní ìdàgbàsókè nínú ẹ̀mí.
Yesterday, we tried to define what is fruit.
Lánàá, a sọ nípa ohun tí èso jẹ́ fún wa.
We tell you that it is the outcome of God in your life.
A sọ fún wa pé ó jẹ́ àbájáde ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa.
It is the outcome of the Spirit of God in your heart.
Àbájáde ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ.
It is the outcome of your brokenness.
Àbájáde pé a ti wú ẹ palẹ̀.
It is the outcome of your surrenderedness.
Àbájáde pé o ti fayé ẹ fún Jésù.
It is the outcome of your submissiveness.
Àbájáde pé o ti tẹríba fún Ọlọ́run.
It is the outcome of your humility.
Àbájáde pé o ti jẹ́ ẹni onítẹríba.
It is the outcome of your yielding to the laws of God.
Àbájáde pé o ṣe òtítọ́ Ọlọ́run.
It is the outcome of your yielding to the commandments of God.
Àbájáde pé o gbọ́n sí òfin Ọlọ́run.
It is the outcome of your obeying the words of God.
Àbájáde pé o ṣe ìgbọràn sí òfin Ọlọ́run.
It is the evidence that Christ is living in you.
Ó jẹ́ ẹ̀rí pé Jésù ń gbé nínú ayé wa.
Let us talk about kinds of fruit.
A fẹ́ sọ̀rọ̀ nípa oríṣi ẹ̀ka èso tá ní.
Number one is spiritual fruit.
Àkọ́kọ́ ni èso ti ẹ̀mí.
According to Galatians chapter 5, verse 23.
Nínú Galatians orí kẹfà,
Galatians chapter 5, verse 22 to 23.
orí karùn-ún.
The Bible talk about love,
Bíbélì sọ̀rọ̀ nípa ìfẹ́, ó sọ̀rọ̀ nípa ayọ̀, ó sọ̀rọ̀ nípa àlàáfíà, ó sọ̀rọ̀ nípa ìdáríjì, ó sọ̀rọ̀ nípa
joy, peace, forgiveness, temperance.
Endurance,
Ó sọ̀rọ̀ nípa ká máa mú nǹkan mọ́ra.
Faithfulness,
Ó sọ̀rọ̀ nípa ká máa ṣe òtítọ́.
Gentleness,
Ó sọ̀rọ̀ nípa kéèyàn jẹ́ ẹni tó wà nílẹ̀ ẹni, ó jẹ́ nípa kéèyàn máa ṣe ohun tó tọ́.
goodness. Meekness.
Ó sọ̀rọ̀ nípa oníwà tútù.
These are fruit, spiritual fruit that come out of your life.
Àwọn nǹkan yìí ni ohun èso ti tẹ̀mí tó jáde nínú ayé wa.
When you become, when God is in your life and you are bearing fruit, When you are loving, when you are joyful, when you are peaceful, when you have temperance, when you are enduring, when you are faithful,
Tí Jésù bá wà nínú ayé wa, tó dẹ̀ ń so èso tẹ̀mí. Tí o bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, tí o bá jẹ́ ẹni tó jẹ́ aláyọ̀, tí o bá jẹ́ ẹni tó gbégbé tí o bá jẹ́ ẹni tó ní ìwà tó bá jẹ́ ẹni tó faramọ́ nǹkan, tó bá jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́, tí o jẹ́ ẹni tẹ́ pé kò kí ń fa wàhálà, tí o jẹ́ ẹni tó dáa,
when you are gentle, when you are good, and when you are meek, when you are a meek person.
tí o jẹ́ oníwà tútù.
All these are fruit of the Spirit of God in your life.
Gbogbo àwọn nǹkan yìí ni èso ti ẹ̀mí nínú ayé wa.
You may not start like that, but as you are growing in the Lord, as you are growing in the Spirit, you will be bearing this fruit.
O lè má bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀, ṣùgbọ́n bó bá ṣe ń dàgbà sí nínú Olúwa, bí o bá ṣe ń dàgbà sí nínú ẹ̀mí, wàá máa sọ àwọn èso yìí ní kọ̀ọ̀kan.
All these things, they are spiritual fruit.
Gbogbo àwọn èso yìí máa máa jáde, èso tẹ̀mí máa máa jáde.
This thing affects your attitude,
Àwọn nǹkan wọ̀nyí ó máa máa bá àwọn ìwà wa wí, á máa bá àwọn ìṣe wa wí, á máa bá àwọn ohun tá à ń ṣe,
your behavior, your habits, the way you relate with other people.
bí a ṣe ń bá àwọn ènìyàn ṣe.
And then these are things that happens in your mind.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọkàn wa.
They happen in your heart.
Ó ṣẹlẹ̀ nínú ọkàn wa.
They are They are the inner condition of yourself.
Ó jẹ́ àwọn nǹkan títí tara láti inú wa wá.
So that when they are coming out, we will know that you are from the inside.
Torí bí wọ́n ṣe ń jáde, á jẹ́ ká mọ̀ wípé láti inú ló ti wá.
If I give you if I give you a watermelon
Tí a bá fún wa ní watermelon tí kò dáa,
and it is bad, you will know that this watermelon is bad by the outward appearance.
a máa rí pé èso yìí ò dáa. Láta bá ṣe rí níta tí máa mọ̀ pé kò dáa.
But what you see outside actually starts from the inside.
Ṣùgbọ́n ohun tá à ń wò níta yẹn, ó bẹ̀rẹ̀ láti inú.
If I give you a watermelon and it is good and it is beautiful, you are going to see it from the outside.
Tí a bá fún wa ní èso watermelon yìí tó bá dáa, tí ó dẹ̀ rẹwà púpọ̀, a máa rí láti ìta.
But what you see outside actually starts from the inside.
Ṣùgbọ́n ohun tá à ń wò níta yìí, inú ló ti bẹ̀rẹ̀.
So when the Spirit of God is working in your life, the kind of fruit you will be bearing will be love, will be joy, will be peace, will be temperance, will be endurance, will be faithfulness, will be goodness, will be gentleness, will be weakness.
Tí ẹ̀mí mímọ́ bá bá a ṣe nínú ayé wa, irú èso tá a máa máa so á jẹ́ èso ti ìfẹ́, á jẹ́ ti ayọ̀, á jẹ́ ti àlàáfíà, á jẹ́ ti ẹni tó kì í bínú, á jẹ́ ẹni tó máa mú nǹkan mọ́ra, á jẹ́ ẹni tó ń ṣe òtítọ́, á jẹ́ ẹni tó ń ṣe ohun gidi, á jẹ́ ẹni tó níwà tútù, á jẹ́ ẹni tó níwà tútù láyé rẹ̀.
Now let's go to the outward one.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa jẹ́ ẹni tó tẹ̀lé wa, jẹ́ ẹni tó tẹ̀lé ọ ní dáadáa.
If you are a tenant, you be a good tenant.
Tó bá jẹ́ tenant, wàá máa jẹ́ tenant gidi.
If you are an apprentice, you be a good apprentice.
Tí o bá jẹ́ ẹni tó ń kọ́ṣẹ́, wàá jẹ́ ẹni tó ń kọ́ṣẹ́ sí dáadáa.
If you are a politician, you be a good politician.
Tó bá jẹ́ àwọn olóṣèlú, wàá jẹ́ olóṣèlú gidi.
If you are a professor, you be a good professor.
Tí o bá jẹ́ àwọn professor, wàá jẹ́ professor gidi.
If you are a civil servant, you will be a good civil servant.
Tí o bá jẹ́ ẹni tó ń bàjọba ṣiṣẹ́, wàá jẹ́ ẹni tó ń bàjọba ṣiṣẹ́, wàá jẹ́ ẹni tó dáa.
If you are a doctor, because the fruit that is coming out of you is a result of the condition of your inside, and it will reflect in the people you are relating with, whether they are Christian, whether they are not Christian, whether they are outsider, foreigner, whether they are strangers, whether they are family members, because you will be bearing fruits.
Torí èso tó jáde nínú ayé rẹ, ó jẹ́ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé nínú á dẹ̀ máa jáde sí àwọn tó ń bá ṣe, bóyá wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tàbí wọ́n ṣe Kìrìsìtẹ́nì, bóyá wọ́n jẹ́ ará ìta àbí wọ́n jẹ́ àlejò, bóyá wọ́n jẹ́ àwọn ẹbí ẹ̀. Torí wàá máa so èso.
Your works will show that surely, surely you are a child of God.
Àwọn iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ rẹ̀ ó máa máa fi hàn yí pé ọmọ Ọlọ́run gidi ni ẹ́.
Let us go to Titus chapter 1,
Ẹ jẹ́ ká lọ sí Títù orí kìíní, ẹsẹ̀ kẹrin.
verse 16. Titus 1:16.
Títù orí kìíní.
Titus 1:16.
Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run,
They confess that they know God, but by their works,
ṣùgbọ́n nípa ìṣe wọn tí wọ́n ń ṣe, wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọràn àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí.
so they became defiled and disobedient. You see, Aláìní. So they did not, when you are not bearing fruit in spiritual fruit.
Tí a bá so èso ti ẹ̀mí, Títù orí kìíní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, òun la máa máa ṣe, á kàn máa fi ẹnu sọ pé Kìrìsìtẹ́nì ni wá.
Titus chapter 1 verse 16 will be your portion. You will just put your mouth that, hey, you are a Christian. But the works you are doing will disallow it.
Ṣùgbọ́n ohun tí à ń ṣe, ó máa fi hàn yí pé a kì í ṣe ẹni ti Ọlọ́run.
You will negate it.
Á fi hàn pé a kì í irọ́ là ń pa.
Let's go to Titus 2:7.
Nínú ohun gbogbo, máa fi ara rẹ hàn ní àpẹẹrẹ iṣẹ́ rere.
Yes, show yourself like an example of good work.
Nínú ẹ̀kọ́, máa fi àìṣebàjẹ́ hàn, ìwà àgbà.
You see that? So he said that in every work you are doing, put yourself as an example of good works, so that you can be an example model for other people.
Nínú gbogbo ohun tí a bá ń ṣe, fi ara ẹ ṣe àpẹẹrẹ, fi ṣe àpẹẹrẹ iṣẹ́ rere, torí kò lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ènìyàn.
The Lord will help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
We will continue tomorrow by the grace of God.
Á tẹ̀síwájú ní ọjọ́.
God bless you.